Kò sí nǹkan kan tó ṣe Bùkúnmi Olúwaṣínà o. Bùkúnmi Olúwaṣínà sì wà láyé, ó dé wà láàyè lágbára Ọlọ́run Ọba. Ikú kan ò dẹ̀ ní pa Bùkúnmi, ikú kan ò ní pa. Fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni ìkan nínú àwọn blogger ìsọnù kan ló post ẹ̀, tó dẹ̀ kọ "Rest in peace, RIP", tó kọ sí picture Bùkúnmi, tó dẹ̀ post ẹ̀. Báwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí gbé nìyẹn, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé, tó yẹ pé àwọn kan tiẹ̀ ti ń sunkún, táwọn kan ti ń sunkún. Kódà Yàyà Gàmbàrí tí gbogbo wa mọ̀, òun gan la rí mọ́, òun náà verify information yẹn, ó larí mọ́, tó náà gbé jáde, tó náà tẹ̀ kọrin a ò fẹ́ kó lọ lórí program ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger tó wá ń repost kìíní ẹ̀. So but mo ti máa ń sọ pé ìyàtọ̀ wà láàrin blogger àti media personnel. So ẹ rí pé mi post ẹ̀ torí mo try láti confirm lọ́dọ̀ àwọn kan, especially nínú ẹgbẹ́ wa, ẹgbẹ́ TAMPAN tèmi wà. So mo dẹ̀ rí pé kò sí nǹkan tó jọ, mo jẹ́ kí n post ẹ̀. But mistake tèmi sí ni pé kí n tètè jẹ́ kẹ́yìn olólùfẹ́ wa mọ̀ wípé fake news ni, but iṣẹ́ tó pọ̀ lọ́wọ́ mi ló fà á. So ṣùgbọ́n bọ̀bọ̀ kan nínú àwọn tó post ẹ̀, táwọn èèyàn wá ń correct pé àlàyé wà, kò nǹkan yóò rí bẹ́ẹ̀, bọ̀bọ̀ ẹ̀ tẹ̀ ń wò yìí pé kò rí bẹ́ẹ̀, kò ní ọ̀tún ṣe Bùkúnmi. Ó tún wá ń bá àwọn èèyàn argue pé à ṣé ẹ̀ mọ̀ ni àgbà blogger lóhùn, à àní ọlọ́dìbò fún mi, Bùkúnmi ti kú. Ó tún ṣépè fún wa. Ẹ̀mí ẹ̀ mọ̀ bó ṣe máa ń ṣépè fún, ó tún máa ṣépè fún àwọn èèyàn lórí pé a sọ pé nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí èèyàn kan, ó tún ṣépè fún wa tó ń tẹnu ẹ̀. Bùkúnmi tún wá jáde pé kò sí nǹkan tó ṣe wọn o, òun wà láyé, òun wà láyé o, kò sí nǹkan tó ṣe wọn o. Ẹ believe pé bọ̀bọ̀ ẹlẹ́nu wóróworó tún padà ṣe fídíò lẹ́yìn gbà ara àwọn nǹkan tó wá fà tó mi bí bàbá wa Lápinni àti ìyá Àbẹ̀ní Agbọ́n àti àwọn méjì tẹ̀ ń wò nínú ẹ̀ tó fi wá jáde, tó wá ṣe fídíò pé kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn, ẹni ẹ nífẹ̀ẹ́ wa, ẹni ẹ nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n bí kẹ́kọ̀ọ́ RIP sí picture àwọn òṣèré lẹ̀ máa ń wá sí ara ìfẹ́ tẹ̀dẹ̀ ní sí wa nìyẹn. Àwọn olóńjẹ́ kan wá fi àwọn èèyàn rí pé ẹnikẹ́ni ẹ̀kéèyàn tó bá ti jẹ́ pé ikú ló fẹ́ máa fi compensate àwọn lórí iṣẹ́ táwọn ń ṣe, pé òun ló máa gbà kó àwọn. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Anybody tó bá ti rònú wò pé ikú tọ́ sí wa, ẹni ló máa gbà kó wa. Èèyàn làwọn òṣèré náà, èèyàn bíi tiyín ni wá, èèyàn bíi tiyín ni wá. Bí ìmọ̀nà tó fà á táwọn èèyàn tó fi burú bẹ́ẹ̀ yẹn. Bùkúnmi wà láyé, ó wà láyé, kò sí nǹkan tó ṣe. Ẹ dẹ̀ tún argue. Kódà ẹnìkan tiẹ̀ gbé fídíò kan jáde tó tún wà ní ilé ìwòsàn bọ̀. Bùkúnmi fúnra ẹ̀ jẹ́ kó yé wa wípé orí set lòún wà, kò sí nǹkan tó ṣe òun, kò sí nǹkan tó ṣe òun, òun wà lálàáfíà. Àwọn èèyàn burú o, àwọn èèyàn burú o, àwọn èèyàn burú o. Àṣojú láàárín ọ̀rẹ́ òdenú gbogbo à ń gbádùn yín, à ń gbádùn yín yẹn. Àṣé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onítíátà tàbí olórin tàbí ẹni ìràwọ̀, ó jẹ́ inú àwa blogger gan tọ́lọ́run ti sọ, tọ́lọ́run ti ń gbórúkọ wa náà sókè díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà o, ẹ jẹ́ ká máa gbàdúrà. Kì í ṣe ọgbọ́n àwọn fans náà rí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ìfẹ́ tó ní sí wa, ìfẹ́ pé kò ń sáà rí nǹkan burúkú kó ṣẹlẹ̀ sọ́dọ̀ tàwa, kó n lè fi boost page òun lẹ́lòmíín wá. Especially àwọn bloggers yìí, kí nǹkan burúkú ṣàṣẹlẹ̀ káwọn kọ́kọ́ gbé kó go viral làwọn wá. Just imagine, lẹ́yìn tí ọmọ yẹn tó ti jáde pé kò sí nǹkan tó ṣe wọn, àtúnwárí blogger tó tún jáde pé old video, ó tún bá lady yẹn jiyàn pé old video ni. Kí wàá ló fẹ́ gbà nínú pé kọ́lọ́ta ìsàláìsì tó ṣẹ̀ ẹ́ ni? So onújẹ́ káwọn bàbá yẹn sọ pé ẹnikẹ́ni nínú ẹ̀yin fans yẹn, tẹ́ bá ti ro ebi rò wá, ẹni kọ́kọ́ máa gbà kú wa. Bẹ́ẹ̀ ló dẹ̀ sì máa rí, àṣẹ dẹ̀ ti gùn. Gbogbo ẹni tẹ́ bá dẹ̀ fẹ́ wa, ẹ bá wa ṣàmì ẹ̀, ẹ bá wa ṣàmì ẹ̀, àṣẹ ti gùn. So ó jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Bùkúnmi. Bùkúnmi ò kú o, Bùkúnmi ò dẹ̀ ní kú lágbára Ọlọ́run Ọba. Ẹ̀mí Bùkúnmi máa gùn, Bùkúnmi Olúwaṣínà, ẹ̀mí ẹ̀ máa gùn nínú owó, nínú àlàáfíà, nínú ọmọ, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìgbéga. Ò ní kúkú òjijì, ò ní fọjọ́ lọ́jọ́ lọ, ò ní fẹjọ́ lọ́jọ́ lọ lágbára Ọlọ́run Ọba. Ẹni tó bá ti ro kúrú ẹ̀ ló máa gba kú ẹ kú. Ẹni tó bá dẹ̀ ti ro kúrú èmi náà ló máa gba kú mi kú. Ẹni tó bá dẹ̀ ti ro kúrú gbogbo ẹni tẹ́ ń wò mí, ẹni ẹ ló máa gba kú yín kú lágbára Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ ló máa rí. Adọ́mọdé ní orúkọ mi. Ẹ bá mi share fídíò, ẹ bá mi share fídíò. Ẹ má dàgbà láti follow page mi àti bá mi subscribe sí YouTube channel mi, Adọ́mọdé TV. Ire ó dàbọ̀.